إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين، سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba Allah, ọba tí ó pé méjì, ọba àṣọ, ọba alágbára, ọba àṣeyù. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, òjíṣẹ́ Ọlọ́run, ẹrú Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá múládá sàlátù náà lọ́ba àtòun àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo àwa tí ó ṣe wípé a máa tẹ̀lé ìlànà òjíṣẹ́ yìí títí di ijọ́ kẹyìn. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, lẹ́ni tí ẹ̀ ń gbọ́ mi ní àkókò tí a ń bẹ yìí, lẹ́yìn tí ẹ̀ ń wò mí láti iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Kútọ́nù, akíra wa lọ́mọdé lágbà ìpè kí a kú dédé àkókò tí a ń bẹ yìí. Àánú Ọlọ́run, èké Ọlọ́run, ìdáàbòbò Ọlọ́run kí ó máa jẹ́ tèmi àti tẹ̀yin àti gbogbo àwọn mùsùlùmí pápátá tí ó fẹ́ràn láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa gbọ́ ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo tí a bá ṣe, kí Ọlọ́run ọba kó bá wa tẹ́wọ́ gbà. Gbogbo tí a bá wí, kí Ọlọ́run ọba kó bá wa tẹ́wọ́ gbà. Èyí tí a bá ṣìṣe ń bẹ̀, kí Ọlọ́run kó yáfi wa. Àwa náà tí a ń gbọ́ ẹ̀san tí ń bẹ ń bẹ láwọn ẹ̀san ńláńlá, Ọlọ́run dákun jẹ́ á lè rí àwọn ẹ̀san yìí, kò jẹ́ á bá níbi tí ó ti ń lérè. Ọlá ìjẹ́ kan ṣo ìrẹ́ Ọlọ́run. Èyí tí a bára sọ lónìí, òun náà ni ohun tí a mọ̀ sí àtàdárruj fi tahrimil khamri wa ayatu tahrimiha. Àtàdárruj fi tahrimil khamr wa ayatu tahrimiha. Ẹni pé ìgbà tí Ọlọ́run ọba àlekè ọlá ó fẹ́ kọ ọ̀rọ̀ ọtí, ó fẹ́ fi òfin kalẹ̀ níbi wípé ẹ̀yin tí ẹ̀ ń mutí ẹ gbọ́dọ̀ mutí má. Ìpele mélòó ni? Báwo ló ṣe wá gbà? Nígbà tí Ọlọ́run fẹ́ ṣe nǹkan yìí ní èèwọ̀ fún wọn, nígbà tó fẹ́ pè ní èèwọ̀ fún wọn pé kò dáa, ṣé Ọlọ́run ọba mi, ọba dáadáa, ọba àlekè ọlá, Ṣé ó kọ̀ fún wọn lẹ́ẹ̀kan náà ni pé halas, ẹ má mutí má, ẹ má ṣe tó jọ bẹ́ẹ̀ mọ́, kó o dá, àbí ó ń pè wọ́n sí àkíyèsí díẹ̀ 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 títí ó fi rí pé òun gba kíní yìí lọ́dọ̀ wọn ní ohun tí wọ́n ṣe tí ò dáa. Àti pé àyàtú tahrimiha, àwọn ẹ̀rí nínú Al-Qur'an tó ṣe wípé òun tọ́ka sí wípé nǹkan yìí Ọlọ́run ṣe léèwọ̀, kò dáa, ẹ má sùn mọ́mọ́. Bàbá wò ọ̀nà tọ́lọ́run gbà fi kọ́ kíní yìí, àkọ́kọ́ ni wípé Ọlọ́run ṣe kíní ilé èèwọ̀ fún wọn, àbí ó pè wọ́n sí àkíyèsí nípa rẹ̀. Fallahu subhanahu wa ta'ala ja'ala tahrim al-khamri ala tadarruj aw ala al-marahil. Ẹ̀rí Ọlọ́run ṣe ní étape by étape. Èyí pé àkọ́kọ́ àtàdárùjù al-awwal aw al-marhalatu al-ula, nígbà tí Ọlọ́run fẹ́ pè wọ́n sí àkíyèsí nípa kíní, aqarrahum alayha wa lam yamna'uhum minha fi Makkata al-mukarrama wa hakadha fi al-Madina. Wọ́n mutí náà, wọ́n sì ń kírun. Ọlọ́run ò sọ fún ọ nípa rẹ̀, Ọlọ́run ò sọ kankan. Ẹ̀rì lákọ̀ọ́kọ́ nù, Ọlọ́run fi wọ́n lẹ̀, wọ́n mu ọtí, àti mùsùlùmí àárín wọn àti kèfèrí àárín wọn, wọ́n mú nítorí ọtí lọ́dọ̀ àwọn Lárúbáwá nígbà òkùnkùn, nígbà tí Ìsìláàmù ò tí wọ̀ wọ́n lára, nígbà tí ìmánu wọn ò tí jókòó, nígbà tí wọn ò tí rí ìgbádùn ẹ̀sìn yìí kò tí máa hàn lára wọn, ọkàn wọn ò tí balẹ̀, wọ́n máa ń fi ọtí fi ṣe ìgbádùn. Ẹ̀rí. Wa kanatil khamru inda al-arabi laha sha'nun kabir. Ọtí lọ́dọ̀ àwọn Lárúbáwá, ẹ̀rí, nǹkan pàtàkì ní lọ́dọ̀ wọn, kìí ṣe nǹkan kéèké, kìí ṣe nǹkan tí wọ́n ń bu yẹn kéré, nǹkan tó níyì ní lọ́dọ̀ wọn pé kí a mutí, wọ́n máa ṣàpálẹ̀ ẹ̀ pípọ̀ nígbà òkùnkùn. Wa kanu yunshiduna fiha al-ash'ar. Bẹ́ẹ̀ náà sì tún ni a rí pé bọ́n ṣe fẹ́ràn kíní yìí tó, bọ́n ṣe láìkì kíní yìí tó, wọ́n a máa kọ àwọn orin, wọ́n máa fi yìn, wọ́n máa fi ṣe àgbéga fún. Èyí ni ọtí àwọn Lárúbáwá nígbà òkùnkùn àti nígbà tí Ìsìláàmù dé náà, tí Ọlọ́run ò tí ì ṣe ọtí yìí ní èèwọ̀ fún wọn. A máa wá béèrè wípé kí ló dé fi bidayatil amr, ẹgbà tí Ìsìláàmù dé tọ́lọ́run gbé òjíṣẹ́ rẹ̀ dìde, kí ló dé tọ́lọ́run ò fi ṣe ọtí fún àwọn mùsùlùmí léèwọ̀? Àwọn àfáà wọn sọ fún wa wípé ahammu shay fi dhalika alwaqt huwa tawhidullahi subhanahu wa ta'ala.
Nígbà tí Ọlọ́run kọ́kọ́ gbé ànábì dìde, ẹ̀hún tó kọ́kọ́ kà ní wípé báwo làwọn èèyàn ó ṣe mọ̀ wípé ọba náà, Ọlọ́run ọba, ọba Allah, ọba àṣọ ni, kò pé méjì. Ohun tí wọ́n ń pè lọ́lọ́run yẹn, báwo ni ànábì ó ṣe mú wọn kó níbẹ̀, yóò ṣe gba kinní yìí lọ́dọ̀ wọn? Òun ló kàn, kò tí ì kan wípé àwọn nǹkan tí wọ́n fi ń jẹ ìgbádùn gẹ́gẹ́ bí ọtí. Á padà wá bẹ́ẹ̀. Àwọn Lárúbáwá wọ́n fẹ́ràn kinní yìí púpọ̀. Ẹ̀rí. Àmọ́ báwo lọ́lọ́run ṣe wá gbà lọ́dọ̀ wọn? Ọ̀nà wo lọ́lọ́run gbà fi gbà lọ́dọ̀ wọn? Ìpele mélòó ni? Ìtàpù mélòó ni? Ṣé ó gbà lọ́dọ̀ wọn lẹ́ẹ̀kan náà ni, àbí díẹ̀ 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 ní ń gbà lọ́dọ̀ wọn? Àkọ́kọ́ ẹ̀hun tí Ọlọ́run sọ fún wọn ni wípé nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí gba kíní lọ́dọ̀ wọn, torí wọ́n ń sún yé wa wípé Alimamu Al-Qurtubi òfin yé wa wípé a gba ọtí lọ́dọ̀ àwọn Lárúbáwá, a sọ ní nǹkan èèwọ̀ fún wọn tí wọn ò ní máa mú mọ́. Ó ní hadatha hadha fi sanati thalath. Nígbà tí ànábì ṣe hijira lọ sí Madina lọ́dún kẹta ẹ̀, lọ́lọ́run gba, Ọlọ́run bẹ̀ sí gba kíní lọ́dọ̀ wọn. Ba'da waqa'ati Uhud, ìgbà ogun Uhud ṣẹlẹ̀ bùṣe, gẹ́gẹ́ bí Al-Imam Qurtubi ṣe sọ, lọ́lọ́run bẹ̀ sí gba ọtí mímu lọ́dọ̀ wọn. Ẹ̀rí, ìgbà tí Tawhid ó ti jókòó lọ́kàn wọn, ìmọ̀ Ọlọ́run lọ́ba àṣọ, ìmọ̀ Ọlọ́run wípé òun lọ́ba tí a máa jọ́sìn fún, òun lọ́ba tí a máa pè, òun lọ́ba tó ṣe wípé ọ̀dọ̀ ẹ̀ láti máa béèrè gbogbo ohun tí a bá ń fẹ́, òun lọ́ba tó ṣe wípé bàbá ń bẹ nínú ìnira, òun la pè, bàbá sì ń bẹ nínú ìgbádùn náà, òun náà la máa dúpẹ́ fún. Tàwhídù yìí, ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ó ti jókòó lára wọn. Ọlọ́run wa ní èyí tí ó kà ní ìsìtágbà lọ́dọ̀ yín, èyí tẹ́ fi ń jẹ ìgbádùn, tẹ́ fi ń ṣe fàájì, òun ló kàn báyìí. Ọlọ́run wá ń sọ nígbà tí Ọlọ́run dé láti gba kíní lọ́dọ̀ wọn, Ọlọ́run ọba Hakimu ló pe rẹ̀. Ẹ̀rí, ọgbọ́n tí ó dá, àwọn ọ̀nà tí ó dá dáǹgbà tá fi ń báyàn sọ̀rọ̀, tá fi ń gba nǹkan lọ́dọ̀ èèyàn. Ẹ̀rí, ọ̀nà yìí pèsè lọ́dọ̀ Ọlọ́run, ó sì fi wá jogún ẹ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí a bá wo nínú Suratul Baqara, tá bá wo verset 219, àkọ́kọ́ àyà tí ó sọ̀kalẹ̀ láti bá wọn wí níbi tí wọ́n fi ń ṣe fàájì yìí, ohun tí wọ́n fẹ́ràn, òun ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, yas'alunaka anil khamri wal maisir, qul fihima ithmun kabir wa manafi'u linnas wa ithmuhuma akbaru min naf'ihima. Ọlọ́run nígbà tó fẹ́ gba kínní lọ́dọ̀ wọn, ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, yas'alunaka anil khamr, àwọn èèyàn máa wá bá rẹ òjíṣẹ́ Ọlọ́run, àwọn máa wá bá ẹ, wọ́n máa béèrè lọ́dọ̀ rẹ nípa ọtí dáàmú.
Tí ń sọ wá dìdàkudà, tí ń gbà lákàí lọ́dọ̀ ẹlòmíì. Yas'alunaka anil khamr, wọ́n máa wá béèrè lọ́dọ̀ rẹ nípa ipe kí a mutí èyí tí wọ́n fi ń ṣe fàájì. Wal maisir, bẹ́ẹ̀ náà sì tún ni wọ́n máa béèrè nípa tẹ́tẹ́, ṣọ́tí tá mú ó da àbí kò da, àbí pípọ̀ lá máa mú ni, àbí níwọ̀nba lá máa mú ni, àbí ńgbà tó bá ṣe wípé a bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ a ní mú máa ni, àbí tó gbà tó bá ṣe wípé a bá fẹ́ jáde sáwọn ènìyàn a ní mú máa ni, ká máa mú ní kọ̀rọ̀ ló dáa ni, àbí báwo ni. Wal maisir, bẹ́ẹ̀ náà sì tún ní tẹ́tẹ́. Kí lọ́lọ́run sọ nípa rẹ̀? Ṣó dáa bá ṣe ń ṣe yìí? Ẹ̀rí tá à ń kóra wa lówó jẹ láì má ṣe kíni, láì má ń ṣiṣẹ́ ogun, láì má ṣe wàhálà. Àwọn afáà sọ fún wa pé ntọ́nà fi sọ ní maisir ni ẹ wípé àti kó àwọn èèyàn lówó nírọ̀rùn láì má ṣe wàhálà. Ẹ̀rí ṣé ọtí tá a mú yìí ó dáa? Wal maisir, àti tẹ́tẹ́ tá ń ta, ṣé òun náà dá báyìí? Rẹ òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá ń sọ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, máa wí fún wọn wípé kul fihima ithmun kabir, fihima ithmun kabir. Sọ fún wọn wípé àtọ́tí tí wọ́n mu tí wọ́n fi ń ṣe fàájì tí ń sọ wọ́n dìdàkudà àti tẹ́tẹ́, fihima ithmun kabir, ẹ̀ṣẹ̀ ńláńláńlá ẹ̀yin ń bẹ látara abẹ fún wọn. Ibi tẹ́tẹ́ ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ fún wọn tó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Bẹ́ẹ̀ náà sì tún ni ọtí tí wọ́n mu yìí tí yí wọn ńlá yìí, ẹ̀ṣẹ̀ ńláńláńlá ń bẹ ń bẹ fún wọn. Àmọ́ ṣá o, wa ismuhuma akbaru min naf'ihima, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí ń bẹ ń bẹ àbí àwọn ẹ̀ṣẹ̀ ẹbẹ̀, ẹ̀ṣẹ̀ tí ń bẹ lára pé kí a mutí àti pé kí a lo ká ṣe ká ta tẹ́tẹ́, ismuhuma akbar, ó tóbi, min naf'ihima. Ẹ̀rì ìpé ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ ó tóbi ju àǹfààní tí ń bẹ ń bẹ lọ fún wọn. Ẹ̀rí Ọlọ́run ní yas'alunaka anil khamr wal maisir, wọ́n mọ̀ wá bẹ́ẹ̀rẹ̀ bá rí ànábì, wọ́n mọ̀ bẹ́ẹ̀ nípa kí lọ tí mímu báwo ló ṣe jẹ́, ṣé halali nàbí haram, káta tẹ́tẹ́ náà ṣé halali nàbí haram, ṣé Ọlọ́run yọ́nú sàbẹ́ Ọlọ́run ò yọ́nú sí. Máa sọ fún wọn pé kul fihima ithmun kabir, máa sọ fún wọn wípé ẹ̀ṣẹ̀ ńláńláńlá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún wọn, bíi pé kán mutí àbí kí wọ́n ta tẹ́tẹ́. Wa manafi'u linnas, àǹfààní náà sì ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún wọn, fún àwọn ènìyàn, ìpé kí wọ́n ta tẹ́tẹ́ àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún wọn, kí wọ́n mutí àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún wọn. Ẹ̀rí wa ithmuhuma akbaru min naf'ihima, àmọ́ ṣá o, kí wọ́n wá lọ́ọ́ mà, kí wọ́n lọ́ọ́ mà dájú wípé ithmuhuma, àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn méjèèjì kó jọ ó tóbi, kìí ṣe àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Akbaru min naf'ihima, ó tóbi ju àǹfààní tí kìíní yìí mú wá fún wọn lọ. Àbáfẹ́ bíra wa, ẹni àǹfààní òní bẹ́ẹ̀mẹ̀ fún wọn pé kí wọ́n mutí. Bẹ́ẹ̀ ni àǹfààní bẹ́ẹ̀mẹ̀ fún wọn nígbà tí wọ́n bá mú àbí wọ́n bá fi ń ṣe business, owó tí wọ́n rí bẹ́ẹ̀ àǹfààní ni. Ẹ̀rí ká ta ọtí, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ṣe léèwọ̀. Nígbà tí wọ́n bá ń mú àbí nígbà tí wọ́n rà tí wọ́n ń tà, owó tí wọ́n rí bẹ́ẹ̀ àǹfààní ni. Èyí ni ó máa jọ wọ́n lójú. Wọ́n wá gbàgbé pé ẹ̀ṣẹ̀ bẹ̀ ó tóbi ju àǹfààní tí wọ́n rí ń bẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà sì tún ní tẹ́tẹ́ náà, àǹfààní tí ń bẹ ń bẹ̀ fún wọn ni wípé kí wọ́n ṣe kí ni, kó ń rú àwọn èèyàn lójú ní ìṣẹ́jú 2, ìṣẹ́jú 3, ẹni tó jẹ 100, 200 yóò tètè palẹ̀ máa yìí ní ìsápò. Ẹ̀rí ẹni tí wọ́n ń gbá, tí wọ́n ń lo gbájú ẹ̀ fún, tí ò já sí ìkankan, tí ò rí rí ìkankan, kójú ẹ̀ tó wá là, wọ́n ti lo, wọ́n ti gba, wọ́n ti gba, wọ́n ti kó sápò. Ẹ̀rí àǹfààní tí wọ́n rí ń bẹ̀ nu. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí ń bẹ ń bẹ̀ fún wọn nílé ayé bí àti gbangba lè kíyámà, Ọlọ́run ni ó tóbi. Ẹ̀rí ìdán níbí Ọlọ́run fi yé wọn wípé ọtí mímu àti ká máa ta tẹ́tẹ́ ismun, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀rí àǹfààní náà sì tún bẹ ńbẹ̀. Ìgbà tí àyà yìí sọ̀kalẹ̀, falamma nazalat hadhihi al-aya tarakaha ba'du an-nas wa qalu la hajata lana fima fihi ithmun kabir. Àwọn apá kan wọ́n sá pé wọ́n ní àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lóòótọ́, ẹ̀ṣẹ̀ sì tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àmọ́ ẹ̀ṣẹ̀ tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ó tóbi ju àǹfààní tí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lọ. Àwọn apá kan filẹ̀, wọ́n ní gbogbo ohun tí ó bá wá jẹ́ṣẹ̀ fáwọn lóòótọ́ àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àmọ́ gbogbo ohun tí ó máa wá jẹ́ṣẹ̀ àfi káwọn ṣe kíni, àfi káwọn jáwọ́, káwọn jẹ́ṣẹ̀ níbẹ̀, káwọn filẹ̀. Walam yatrukuha ba'du an-nas. Apá kan nínú àwọn ènìyàn wọ́n ní wọ́n tẹ̀ ti dà, ṣé wọn ò ní ká máa lò má? Ẹ̀rí wọ́n ní kí wọ́n ní àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún wa, ẹ̀ṣẹ̀ sì tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwa ó máa bá fàájì lọ. Ẹ̀rí àwọn kan náà sọ bẹ́ẹ̀. Wa qalu na'khudhu manfa'ataha wa natruku ithmaha. Ẹ̀ wọ́n ní ètò àwọn àǹfààní tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ làwọn ó máa lò, èyí tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ńbẹ̀ àwọn ó fi lẹ̀. Ẹ̀rí nítorí àǹfààní ibẹ̀ ni pé níbi tẹ́tẹ́ ni pé kán rú àwọn èèyàn lójú, gbogbo wọn nírọ̀rùn níṣẹ́jú mélòó kan síra wọn. Tọ́tí ni wípé òun ló wà lóde tí wọ́n máa ta, wọ́n tètè máa rówó. Ẹ̀rí owó bẹ̀yẹn wọ́n máa òun ní jẹ́ àǹfààní wọn tí wọ́n máa lò. Ẹ̀rí Ọlọ́run wá ní ó dáa, ṣé ẹ fẹ́ gbọ́? A tún máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín níbi ọ̀rọ̀ tí yìí. Almarhalatu thaniya. Nígbà tí Ọlọ́run tó fẹ́ kọ kíní yìí, Ọlọ́run rí pé nǹkan yìí ti wọ̀ wọ́n lára, kìí ṣe ìta gbà lẹ́ẹ̀kan náà. Bàbá gbà gẹ́gẹ́ bí àǹfà ṣe sọ fún wa, wọ́n ní ọ̀pọ̀ wọn wọ́n fi Ìsìláàmù lẹ̀. Ẹ̀sìn tí ń ti le jù, ẹ̀sìn ńgbà wọlé ẹ̀sìn náà ti dé tẹ ní ká má mutí mọ́, ẹ́ ńgbà wọlé ẹ̀sìn náà ti dé nísìnyí tẹ́ tí ń ṣọtí ní èèwọ̀ fún wa. Ẹ̀rí Ọlọ́run ní àní ṣe lé èèwọ̀ lẹ́ẹ̀kan náà, díẹ̀ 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 ni ẹ máa lò àmọ́ ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ fún yín, àǹfààní náà sì ń bẹ ń bẹ, but ẹ̀ṣẹ̀ bẹ̀ nílé ẹbí àtàlìkìyàmọ̀ ó ní agbára ju àǹfààní tẹ̀ rí ń bẹ lọ. Bàtọ́lọ́run sọ yìí nì fún wọn. Ìpele kejì, almarhalatu thaniya, ìtàpù kejì ni pé Allah subhanahu wa ta'ala harrama lahum alkhamr inda iqamati salat. Ẹ̀rí Ọlọ́run ó dáa, iṣẹ́ ẹ̀ mú ni mo ti ṣe àlàyé tí ń bẹ́ẹ̀ fún yín pé lóòótọ́ àǹfààní ń bẹ́ẹ̀ fún yín, ẹ̀ṣẹ̀ náà sì ń bẹ́ẹ̀ fún yín. Ẹ̀rí Ọlọ́run ò tí ì gbà lọ́wọ́ wọn pátápátá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé bọ́lọ́run bá ní ẹ̀rọ ẹ̀ má mutí má, Muhammad sallallahu alayhi wa sallam èyí tó gbé ní Ìsìlámù ó ju tiwa lọ. Èyí táwa fi ń ṣàǹfààní tí ń wúlò fún wa tá fi ń ṣe fàájì, òun ló ní ká filẹ̀. Ọlọ́run sọ fún ànábì pé má ti yà síbẹ̀ yẹn, má ti yà sí wọn ni eléyìí ẹ̀sìn wàhálà ló gbé wá, ẹ̀sìn tí ò ní jẹ́ ká ṣe fàájì mọ́ ẹni. Ọlọ́run ní kí ó máa mú. Nígbà tí Ọlọ́run fẹ́ débì kejì, almarhala thaniya, almarhalatu athaniya aw atadarruju athani, Ọlọ́run sọ fún wọn ẹ̀rí pé ó dáa, ohun tó ṣẹlẹ̀ ní pé tẹ bá ti wá mú yẹn, tẹ bá wá di pé ẹ fẹ́ lọ kírun, ẹ máa ṣe kí ni? Ẹ ní mú mọ́. Ẹ̀rí. وذلك من أجل حب الله سبحانه وتعالى وطاعة له والخشوع إليه في الصلاة. Torí pé kọ́lọ́hun kó kí ìfẹ́ Ọlọ́run bá kó bà lè máa bẹ lọ́kàn wọn láti máa tẹ̀lé Ọlọ́run, láti máa tẹ̀lé òjíṣẹ́ rẹ̀. Lọ́run ni ó dáa. Tó jẹ́ pé ọtí náà ni ẹ máa bá ẹ máa mú, ẹ máa mú ni tẹ́ẹ̀ ní fílẹ̀ ni. Ó dáa, tẹ́ bá ti wá mú, bá àkókò tẹ́ bá kírun bá tó, ẹ má mú mọ́. Bàbá ti fẹ́ lọ kírun yẹn, ẹ palẹ̀ mọ́ ẹ̀ síbì kan, àìgò tí ń bẹ lọ́wọ́ yín, ẹ má mú mọ́, ẹ má lò ó. Ẹ̀rì òun ni Ọlọ́run fi sọ fún wọn nínú Suratu Nisa verset 43. Ẹ̀rì Ọlọ́run wá sọ fún wọn wípé yá ayyuhal ladhina amanu, lọ́wọ́ ní òun pé gbogbo ẹni tẹ́ jẹ́ olólùgbàgbọ́ òdodo, tẹ́ gbà fún èmi Ọlọ́run pé ọba àṣẹ onímí, pé èmi lọ ọba alágbára, èmi lọba tẹ́ máa ṣe ìjọsìn fún ní gbogbo ìgbà. Ẹ̀yin tẹ́ gbà fún òjíṣẹ́ tí mo fi ránṣẹ́ sí yín, tẹ́ sì gbà yí pé gbogbo tí ó bá máa wí fún yín òtítọ́ ni, òdodo ni. Mo pè yín, la taqrabu ssalata wa antum sukara. Bó bá ti di wípé ẹ bá fẹ́ kírun, ẹ má ṣe kí ni, ẹ má lọ máa ṣe bí pé ẹ má ṣe bí àbá àkókò ìrun bá ti wá tó, ẹ má mọ̀ mú kíní yìí máa kí ẹ máa wá tàgọ́gọ́, kí ẹ máa fì sọ́tún, kí ẹ máa fì sósì, gẹ́gẹ́ bí iṣẹ́ àbábà. La taqrabu ssalata wa antum sukara. Ẹ má ṣe débi ìrun kẹ máa wá fì sọ́tún lósì. Ẹ̀rí mo ṣì ń bọ̀. Haza wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, bismillahir Rahmanir rahim, wassalatu wassalamu ala rasulillahi, amma ba'd. Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá lọ níbi wípé Ọlọ́run sọ fún ọ wípé ó dáa, tí ẹ bá mutí náà, bá àkókò ìrun bá ti wá tó, ẹ má ṣe kí ni, ẹ má mutí náà mọ́, tẹ́ fi lọ bọ́ Ọlọ́run sọ̀rọ̀. La taqrabu ssalata wa antum sukara hatta ta'lamu ma taqulun. Nítorí bí ẹ bá ti wá mutí, tẹ́ fi wá ń kírun fún èmi Ọlọ́run, tẹ́ fi wá ń ṣe ìbáàdà fún èmi Ọlọ́run, tẹ́ fi wá ń ṣe ìjọsìn fún èmi Ọlọ́run, ẹ ní máa tẹ́ ń wí má, ẹ ní máa tẹ́ ń sọ lẹ́nu má. Ọlọ́run fi ní la taqrabu ssalat. Bá kókò òrùn bá ti tó, ẹ má mutí yẹn má, tẹ́ fi wá ṣe ìbádà fẹ́mi Ọlọ́run, tẹ́ fi wá kírun fẹ́mi Ọlọ́run. Ẹ̀rì tàkọ́kọ́ Ọlọ́run sọ fún wọn wípé ọtí tẹ́ mú kẹ́ mọ̀ wípé àǹfààní bẹ́ẹ̀ fún yín, Ẹ̀ṣẹ̀ náà sì ń bẹ ń bẹ fún yín. Àmọ́ ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ, èyí ni ọtí àti ìmáta tẹ́tẹ́, ẹ̀ṣẹ̀ ń ní agbára ju àǹfààní tí ń bẹ ń bẹ fún yín. Pé àǹfààní tẹ́ ń rí bẹ́ẹ̀ nǹkan díẹ̀ ni, but ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ ó tóbi ju àǹfààní tí ń bẹ ń bẹ fún yín. Ẹ̀rí Ọlọ́run ò ní kó má mú pa ara rà àtọ̀, but kó má yí pé ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, kó sì má pé àǹfààní ń bẹ ń bẹ. Ọlọ́run tún bá wọn lọ bẹ́ẹ̀, wọ́n bá Ìsìlámù náà lọ bẹ́ẹ̀, ẹni tí mú mú, ẹni tí ń kírun kírun pẹ̀lú ìmáàmù tí ẹ̀ náà. Nígbà tó Ọlọ́run tún ní ó tún da àwọn èèyàn yìí, wọ́n ti ń Ìsìlámù náà ti ń wọ̀ wọ́n lára, wọ́n ti ń wọnú ẹ̀sìn náà, wọ́n ti ń pọ̀ sí i. Ọlọ́run wa ni èyí tó tún kà ní wípé bẹ́ẹ̀ bá ti ń mú, bẹ́ẹ̀ bá fẹ́ kírun yẹn, ẹ má mú mọ́. Básìkò òun bá ti tó, gbogbo àwọn ìgò tí ń bẹ lọ́wọ́ yín, ẹ jájúlẹ̀, kẹ wá lọ ṣe ìjọsìn fún èmi Ọlọ́run tí mo dá yín. Hatta ta'lamu ma taqulun, títí ẹ fi máa tẹ́ ń wí nígbà tẹ́ bá ń ṣe ìjọsìn yìí. Ẹ̀rí wọ́n ní ìgbà tí Ọlọ́run sọ fún wípé àǹfààní tí bẹ́ńbẹ́ ó kéré, ẹ̀ṣẹ̀ tí bẹ́ńbẹ́ pọ̀. Wọ́n nígbà tí tó bá mú àwọn tí ẹlòmíì kọ́dà ń tẹ́lòmíì ń sọ lérí ìrun kì í mà, yóò kàn máa jù kan sí kan ni. Hatta qara ba'du sahabati qawlahu ta'ala. Wọ́n ní kọ́dà àwọn tí mutí láàrin oníràn sàhábà nígbà náà, nígbà tọ́lọ́run tí ṣe léèwọ̀ fún wọn rárá pé ẹ gbọ́dọ̀ mú mọ́. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé suratul kafirun, pé kul ya ayyuhal kafirun. Wọ́n nígbà tí wọ́n bá mutí yẹn tó fi ń kírun fọ́lọ́run, falam yastati an yaqul la a'budu ma ta'budun. Nígbà tí wọ́n bá ti mutí tó bá bọ́ sí kul ya ayyuhal kafirun, lẹ́yìn ìgbà tó bá ti pé suratul Fatiha tó ní kul ya ayyuhal kafirun, tó bá débi ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé la a'budu ma ta'budun, ọláìpó ti mutí yẹn, yóò máa sọ wípé a'budu ma ta'budun, èmi ò máa sin tẹ́ǹsì. Àyà náà ò sì wá bẹ́ẹ̀. Àyà náà wáyé pé la a'budu ma ta'budun, èmi ò ní máa sin tẹ́yìn sìn, èmi ò ní máa pe tẹ́yìn pè lọ́lọ́run. Àmọ́ nígbà tó ṣe wípé al-khamru ma khamara al-aql, ọtí táwí, alcohol táwí, ohun tó ṣe wípé yóò wá dí gàgà ọpọlọ olú rẹ̀, olóò ní mọ tí ń wí mọ́. Yudhibul aql, a máa gba ọpọlọ lọ́dọ̀ ọmọ èdè ènìyàn. Bí tí a bá mutí, gbogbo ohun tí Ọlọ́run kọ̀ ní ó ṣe. Nànábì sallallahu alayhi wa sallam ó fi sọ fún wa wípé al-khamru ummul khaba'ith, ọtí táwí òun ni òun ló bí gbogbo ohun tí ò da, nǹkan gbogbo nǹkan burú gbogbo ló kójọ. Bí à ń bá mutí tí ó fi wọlé tọ̀ya rẹ̀ ipe kóhun ṣe kóhun bá ní àṣepọ̀, kò ní mà. Ìgbà tí ó máa wí nǹkan yìí lẹ́nu, kò ní mà bí ó ṣe lọ wọlé tọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì ní bí ó ṣe yẹ kó wọlé tọ̀ wọ́n. Bọ́kùnrin bá mú láti wọlé tọ̀ àbúrò rẹ̀ lóbìnrin, kò ní jọ kankan lójú ẹ̀. Bẹ́ẹ̀ náà sì rí bóbìnrin bá mú bí ó ṣe pé ẹ̀gbọ́n rẹ̀ àbábúrò rẹ̀ lọ́kùnrin ipe káwọn jọ ní àṣepọ̀, kò ní mà. Lẹ́nà fi sọ wípé alkhamru ummul khaba'ith, ọtí alcohol yẹn pé òun ló bí gbogbo àwọn nǹkan aburú pápátá, òun ni ìyá wọn, òun ló kó wọn jọ. Bí àwọn bá mú èyí tí ó fi máa yàgbẹ́ sára kò ní mà, nígbà tí ó máa fi tọ̀ sára kò ní mà, nígbà tí ó máa wí tí ò yẹ kó wí jáde lẹ́nu láwùjọ kò ní mà. Ẹ̀rí àwọn sàhábà yìí, bal qala a'budu ma ta'budun, èmi ò máa sin tẹ́yìn sìn, kò mọ ìgbà tó sọ, ó sì wà lérí irun, ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Èyí tó fi sọ pé èmi ò ní sin ohun tẹ́yìn sìn lọ́lọ́hun, Ohun tẹ́yìn pè lọ́lọ́run èmi ò ní pè lọ́lọ́run. Ó ní a'budu ma ta'budun, ohun tẹ́yìn náà ń sìn tẹ́yìn pè lọ́lọ́run òun náà lèmi náà ó máa sìn, òun náà lèmi náà ó máa pè lọ́lọ́run. Kí làwọn kèfèrí ń sìn gbà náà? Wọ́n ń ṣe ẹbọ, òun ní ọlọ́run méjì, ọlọ́run mẹ́ta, àbí bẹ́ẹ̀ kọ́ káwọn kan kan kó yẹ̀pẹ̀ jọ, ẹ̀rí kan kó yẹ̀pẹ̀ jọ kọ́ máa forí balẹ̀ fún, àbí kan kó òkúta jọ kọ́ máa forí balẹ̀ fún. Ẹ̀rí ìdán nígbà tí Ọlọ́run fẹ́ tó wá gba kíní lọ́dọ̀ wọn nípele kejì ni wípé ó dáa, ẹ bá ti mú yẹn, bọ́ àkókò ìrun bá ti tó, ẹ má mú má, ẹ gbọ́dọ̀ mú má. Ìdán Ọlọ́run ò tí ì kọ̀ fún wọn pápátá títí dí bébí nígbà tá à ń wí. Ọlọ́run ní ẹ bá fẹ́ kírun ẹ má mú, bàbá ti kírun bó ṣe ẹ má ṣe fàájì yín. Bí hikmatihi subhanahu wa ta'ala, tó Ọlọ́run ló mọ tó fẹ́ lò mẹ́. Ààrẹ ní tí mo wí lẹ́ẹ̀kan wípé bọ́ọ̀lọ́run bá ní ìrẹ́ ànábì sọ fún pé ọtí ò dáa, nígbà tí Ọlọ́run gbé ànábì dìde lẹ́ẹ̀kan náà lákọ̀ọ́kọ́, wọ́n padà fi ìsìláàmù lẹ̀, wọ́n padà ṣe kí ni, wọ́n padà fi ìsìláàmù yìí lẹ̀. Èyí tó gbé wáyé ó ju tiwa lọ, àwa lè ní sùúrù fúrú ẹ̀sìn bẹ́ẹ̀ pẹ̀lú rẹ̀ ìjíṣẹ́ Ọlọ́run. Ìpele ẹlẹ́kẹ̀ẹ́ta, almarhalatu thalitha aw atadarrud athalith. Ọlọ́run ni èyí tá a ti ṣe lára yìí náà ó lápèjúwe. Ṣá ní tẹ́ bá fẹ́ kírun kẹ́ má mú ni, bẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ mi Ọlọ́run sọ̀rọ̀ kí ẹ má súnmọ́ ni, bẹ́ bá fẹ́ ṣe ìjọsìn fẹ́mi Ọlọ́run kẹ́ má mú. Tó bá sì ti pé ẹ̀ sí lákòókò tẹ́ ṣe ìjọsìn tẹ́ fi bẹ́ẹ̀mi Ọlọ́run sọ̀rọ̀, tẹ́ máa fi ṣe ìjọsìn fẹ́mi Ọlọ́run, ẹ máa bá fàájì yín lọ. Lakin fi hadhihi al-marhala, àmọ́ ìtàbí tí a ń bẹ̀ yìí, Ọlọ́run fẹ́ ṣe kí ni, Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ wọn pápátá, torí pé Ọlọ́run rí i pé Ìsìláàmù náà ti jókòó sí wọn lára, ìmánì náà ó ti jókòó. Ẹ̀rí Ọlọ́run wá ní kò ní wá ṣe ọtí nìkan, á tún fi àwọn nǹkan míì náà fi kún láwọn kan tẹ́ ń ṣe tí ò bá náà ìlànà Ọlọ́run mu, tí ò bá ìlànà ṣẹ̀ríà mu, tí ò bá ìlànà òjíṣẹ́ mu sallallahu alaihi wasallam, tí ò tọ̀nà rárá àtọ́. Ọlọ́run ní á tún fi nǹkan míì náà fi kún, kò ní jẹ́ tọtí nìkan lásọ fún yín. Níbi tí a dé yìí tó a rí pé ìmánì náà ó ti wọra, ẹ̀rí ìmánì náà ti wọra, ẹ ti gbà wípé ọba àṣọ lèmi Ọlọ́run, gbogbo tó sì jẹ́ pé à ń pa nǹkan míì náà pọ̀ mọ́ Ọlọ́run tá fi ń tá ń pè lọ́lọ́run, ẹ̀yin náà ẹ ti ń jọ̀wọ́, ẹ ti ń jápá, ẹ ti ń jẹ́sẹ̀ níbẹ̀, ẹ ti ń fi àwọn nǹkan yìí lẹ̀. Ẹ Ọlọ́run wá sọ fún wọn wípé èyí tó ṣẹlẹ̀ ni wípé èyí tá a sọ fún yìí á gbà lọ́wọ́ yín tá à ní fi nǹkan kan lẹ̀ fún yín mọ́ níbi ọ̀rọ̀ tí a fi hàn kan míì kún. Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run bá nínú Suratul Maida verset 90. Ọlọ́run sọ fún wọn wípé yá ayyuhal ladhina amanu innamal khamru wal maisiru wal ansabu wal azlam rijsun min amali shaitan fajtanibuhu la'allakum tuflihun. Innamal khamru wal maisiru wal ansabu wal azlam rijsun min amali shaitan fajtanibuhu la'allakum tuflihun. Ọlọ́run ọba àlékè ọlá, ọba aṣọ, ó ní ẹ̀yin tẹ́ ti gbà fẹ́mi Ọlọ́run, Tẹ́sì ti gbà wípé ọba àṣọ lèmi Ọlọ́run, tẹ́sì ti gbà wípé ẹ tún ní máa pe nǹkan míì yàtọ̀ sí èmi Ọlọ́run, ẹ ní kó yẹ̀pẹ̀ jọ, ẹ ní kó àwọn ère kan jọ, àbí bẹ́ẹ̀ kọ́ àwọn òkúta tẹ́ máa wá pè lọ́lọ́run. Ẹ̀rí ẹ̀yin tẹ́ ti gbà fẹ́mi Ọlọ́run, tẹ́ ti mọ̀ wípé èmi lọ́ba tí ò pé méjì, èmi lọ́ba alágbára, èmi lọ́ba tí a máa jọ́sìn fún. Ó dáa, a máa fi yí eyín wípé innamal khamr, dájúdájú ọtí tẹ́ ẹ̀ mu yẹn, ọtí tẹ́ ẹ̀ mu ta sọ fún yín nípa rẹ̀ lákọ̀ọ́kọ́ wípé ó dáa ẹ máa mú, but àǹfààní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà sì tún ni aburú bẹ́ẹ̀ fún yín, ẹ̀ṣẹ̀ ńláńlá bẹ́ẹ̀ fún yín, but ẹ̀ṣẹ̀ bẹ̀ ó tóbi ju àǹfààní tẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ lọ ta sọ lẹ́ẹ̀kan. Nígbà tó yá, Ọlọ́run rí pé imán náà ó ti wọ̀ wọ́n lára díẹ̀. Ọlọ́run sọ fún wọn wípé ó dáa, tẹ́ bá tẹ̀ wá mú yẹn, ẹ bá fẹ́ wá kírun, ẹ má mú mọ́. Bọ́ bá ti pèrún gbà, ẹ filẹ̀. Ọlọ́run wá sọ fún wọn nígbà tó Ọlọ́run wá dé tán, tọ́lọ́run fẹ́ gba kínní lọ́dọ̀ wọn, at-tahrimul qat'i, gbé halas, kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀ mà, kò sí ní tá à ń pè lọ́tí mímu má. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu innamal khamru wal maisir wal ansab, dájájú ọtí àti tẹ́tẹ́ dẹ́ǹta tẹ́ ń kóra yín lówó lọ́nà ẹ̀rú lẹ́rìn ìṣẹ́jú mélòó kan síra wọn, ó ṣiṣẹ́ ogun, ó ṣe wàhálà, ó ti kó 200 000, 300 000, 500 000, 1 million sápò tó ṣe wàhálà. Wal ansab, àtàwọn ẹbọ tẹ́ ń pè lọ́lọ́hun tí ń bẹ lábẹ́ kọ̀rọ̀ yàrá yín, tẹ́ ń bu epo sí lérí, tẹ́ ń dọ̀bálẹ̀ fún, tẹ́ ń tọrọ gbogbo nǹkan yín lọ́dọ̀ rẹ̀, gbogbo àwọn nǹkan yẹn pátápátá. Wal azlam, àti àwọn tá ń pè ní, táwọn Faransé ń pè ní tirage au sort, yẹn ni pé tí wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n kọ orúkọ àbí nǹkan yìí, ẹ̀hún tó da pẹ̀lú tí ò da, wọ́n wá dì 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 dì, wọ́n kó pọ̀, wọ́n dá síbì kan, ẹni wọ́n mú kan wá, èyí tó bá mú wá bẹ́ẹ̀ pé èyí tó bá mú wá yẹn ni wọ́n ó ṣe. Wọ́n ti gbàgbé Ọlọ́run. Tó bá ti kó ọkọ àwọn kan náà fẹ́ kó síbì kan ni wọ́n dà pọ̀, wọ́n ní ẹ̀yà wọ́n mú kan wá, èyí tó bá mú, èyí tó bá jáde òun làwọn fẹ́ ṣe. Ẹ̀rí wọ́n fi ń wádìí kọ̀kọ̀ ohun tó pamọ́. Ọlọ́run ní gbogbo ohun tá a kà fún yín, alhamur, ọtí, walmaisir, àti tẹ́tẹ́ tẹ́ǹta, wal ansab, àtàwọn ẹbọ, àwọn ẹbọ tẹ́ ń ṣe, tẹ́ ń pè wọ́n, tẹ́ ń dọ̀bálẹ̀ fún, tẹ́ ń júbà fún, wal azlam, àti àwọn kan tó jọ bíi pé ká dá nǹkan kalẹ̀, ká mú ọmú kan wá bẹ̀, bí ifá ẹja wo èwo ló jáde, ẹ̀hẹ́n, ó jáde, ó ní ọ̀nà ó da, ẹja máa lọ, èyí tá a mú yìí ó ní ọ̀nà ò ní da, à ní lọ. Rijsun min amali Shaitan, Ọlọ́run ní ẹ̀gbin ni, nǹkan burúkú ni, nǹkan ìdọ̀tí ni nínú àwọn iṣẹ́ èṣù. Rijsun min amali Shaitan, iṣẹ́ èṣù ni. Kí a ta tẹ́tẹ́, iṣẹ́ èṣù ni, kì í bí nǹkan rẹ̀. Bá ti kówó lọ lónìí, ó jẹ́ mílíọ̀n ẹ̀rí Èṣù ó sọ fún ẹ pé tó bá dọ̀la tó padà wá, ó jẹ 2 millions. Ẹ̀rí tó bá ti wá débẹ̀ lọ́la yẹn, wàá wò ṣé ó jẹ 2 millions àbí ó jẹ 3 millions. Wọ́n kọ́kọ́ lá owó yẹn lọ́dọ̀ ẹ̀ náà. Èṣù ó tó wá sọ fún ẹ pé lọ yáwó ń bì kan, àló jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Rijsun min amali Shaitan, ní gbogbo tí a wí fún yìí, ọtí, tẹ́tẹ́, àwọn ẹbọ, àwọn ìtẹ́ ń ṣe bí ẹ̀tẹ́ bí gẹ́gẹ́ bí ifá tẹ́ fi ń ṣe ìwádìí, ẹ fẹ́ rí di kọ̀kọ̀ Ọlọ́run, ṣé yóò da àbí kò ní da, ṣé ọdún ta fẹ́ ṣe yìí yóò da àbí ọdún náà ò ní da, ṣé yóò yẹ àbí kò ní yẹ wá, ìjáde ta fẹ́ jáde yìí ṣé yóò yẹ àbí ò ní yẹ wá. Ẹ̀rí èyí tó bá mú yẹn, wọ́n á wò ó pé a ó sọ fún wa pé ọ̀nà ó da. Ọlọ́run ní rijsun min amali Shaitan, gbogbo ẹ̀ pátápátá iṣẹ́ èṣù ni, ẹ̀gbin ni, kò dáa. Fajtanibuhu, Ọlọ́run ní kẹ́ ẹ jìnnà sí. Ìdán ọtí níbí, Ọlọ́run ti parí ọ̀rọ̀ ọtí, ó ti yanjú ẹ̀. Ó pè ní iṣẹ́ èṣù fún wọn, ó pè ní nǹkan aburú, ẹ̀gbin. Bẹ́ẹ̀ ni bí wọ́n bá mutí ìgbà tí ó fi máa fi tọ̀ sára kò ní máa, tí ó máa fi yàgbẹ́ sára kò ní máa, kódà kó wà láwùjọ. Ọlọ́run ní ẹ̀gbin ni, nǹkan tí ò dáa ni. Amali Shaitan, inú iṣẹ́ èṣù ni. Fajtanibuhu, ẹ jìnnà sí. Ìdán ẹ bá sọ pé ẹ fẹ́ dẹ́ẹ̀dì ọtí, tẹ́ bá sọ pé ẹ mú, àbí tẹ́ bá sọ pé ẹ rí àǹfààní mẹ́, àbí tẹ́ bá sọ pé ó dáa á máa mú, àmọ́ wa bá fẹ́ lọ kírun, a ní mú mọ́. Ọlọ́run ti parí ẹ̀. Ìpele mẹ́ta tó wá níbi ọ̀rọ̀ tí ní thalath marahil. Tahrimul khamr marra bi thalath marahil, lọ́nà mẹ́ta. Àkọ́kọ́, Ọlọ́run ní ó dáa ẹ máa mú, bọ̀tà àǹfààní bẹ́ẹ̀ fún yín, ẹ̀ṣẹ̀ sì ń bẹ́ẹ̀ fún yín láwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Èkejì, ẹ máa mú náà o, àmọ́ bẹ́ẹ̀ bá ti fẹ́ kírun ẹ gbọ́dọ̀ mú má. Ẹlẹ́kẹ̀ẹ́ta, Ọlọ́run ní fajtanibu khalas, àti parí ọ̀rọ̀ pé ẹ mutí ẹ ní mutí. Amali Shaitan, ẹ jìnnà sí. Fajtanibu. Ẹ̀rìn Ọlọ́run tó wá dún bẹ́ẹ̀, Ọlọ́run wá ń sọ fún ẹ pé innama yuridu shaitanu an yuqi'a baynakum al-adawata wal-baghdha fil khamri wal-maisir. Dájúdájú èṣù tẹ́rí bẹ́ẹ̀ bá ti ń ṣàwọn nǹkan yìí, èyí tó fẹ́ràn kò sì wá kó yín jọ síbẹ̀ lásán, láti wá dá ọ̀tẹ̀ lẹ̀ láàrin ra yín ni, láti wá ṣe kí ni tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, láti máa wá bára yín jà, àti máa wá kórìíra ara yín, àti máa wá sọ̀sọ̀kúsọ sára ara yín níbi tẹ́ bá bí ń ṣe fàájì ọtí, àbí tẹ́ bá gbé ń ta tẹ́tẹ́. Bí ẹni bá ṣe àwọn kan yìí, ṣètọ́nù kó yín jọ síbẹ̀ láti ṣe pé kẹ́ wá múra yín lọ́tà, kẹ́ di ọ̀tá ara yín, kẹ́ máa bára yín jà, kẹ́ máa sọ̀sọ́kúsọ fúnra yín. Gbogbo àwọn tí bá ti ń ṣe àwọn nǹkan yìí, èyí tí à ń wí yìí, àwọn náà ó ti mọ̀. Ibẹ̀ ni àwọn àgbàlagbà méjì ó ti máa bú ìyá ara wọn, máa bú bàbá ara wọn, láwọn tó ti bímọ, táwọn ọmọ ti ń bẹ lé ọkọ, ìbẹ̀rẹ̀ náà ti máa sọ̀sọ́kúsọ síra wọn. Bọ́n bá mu tí náà bù ṣe, bí èyí tí wọ́n sọ bí ò bá tó wọn, wọ́n yọ ọgò, ẹni tí ó yọ ọ̀bẹ yọ ọ̀bẹ. Ṣọlọ́run wá parọ́ báyìí. Innama yuridu Shaitan an yuqi'a baynakum al-adawata wal-baghdha fil khamr wal-maisir. Ibi pé ibi tẹ́ ẹ máa mutí, tẹ́ ẹ ti máa ta tẹ́tẹ́, ṣètọ́nù kó ìjọ sọ̀rọ̀ láti pé kí láti wá dé pé kẹ́ máa múra yín lọ́tà, kẹ́ jàǹbá ara yín, kẹ́ máa ṣe tọ́lọ́hun ò fẹ́. Àti ibẹ̀ lẹ́lòmí ò ti ní kíra, òun ò ní kíra ọmọ. Wa yasuddakum an zikrillah. Bàbá sí wá mutí ìtẹ́ntẹ́tẹ́ yìí títí aago òun ó fi lù, ẹ̀ ní dìde. An zikrillah, ẹ̀ ní ṣèrántí Ọlọ́run, tẹ̀sùlẹ̀ máa rán. Wa ani salat, Ẹ sì ní lè kírun lákòókò tó yẹ kí ẹ kírun. Bí tẹ́ bá ti ń ṣe jókòó nu bìfẹ́ tẹ́ ń ṣe fàájì, ẹ ti gbàgbé pé nǹkan kan jẹ́run, kò ní lè jẹ́ kí ẹ kírun. Bàbá tí wàá mú, kò ní lè jẹ́ kí ẹ rí tọ́ Ọlọ́run ṣe, kò ní lè jẹ́ kí ẹ máa ṣe ìrántí Ọlọ́run. Gbogbo àwọn tí ń ṣe àwọn nǹkan yìí, ó yé wọn, bá ṣe ń wì ó ti yé wọn. Nínú bìfẹ́ tìlẹ̀ lèmi ò jókòó látàárọ̀ tí dalẹ́, ó sì pèrè mùsùlùmí. Ẹ̀rí ṣètọ́nù máa fi láyà balẹ̀ pé kò sí owó, kò sí ìyàwó rẹ̀ lẹ́kọ̀ọ́, jókòó ẹ̀jọ́. Wa ani salati fahal antum muntahun. Pàtọ́nù fẹ́ parí ẹ̀ nǹkan pé ṣé ẹ ti jáwọ́ mẹ́ báyìí pé ẹ̀ ṣe má. Wọ́n ní kọ́ọ̀lá Umar, Umar àléfà ilé kejì, gbàtáyà yìí sọ̀kalẹ̀, ó ní intahaina intahaina intahaina, ìrẹ́ Ọlọ́run halas àti jáwọ́ mẹ́ o, kò tún sí nǹkan kan tá a mà lọ́tí má, kò sí nǹkan kan tá a mà ní tẹ́tẹ́ má. Wa taba'ahu al-muslimuna was-sahabatu, àwọn náà tẹ̀lé pé bẹ́ẹ̀ ni ìrẹ́ Ọlọ́run a ṣe má àtúnmutí má. Wa amaru bi iraqati ma indahum min dhalik, wọ́n wá pa àwọn èèyàn láṣẹ pé èyí tó kù nínú lọ́dọ̀ inú ọtí ní kọ̀rọ̀ yàrá, ó yá ẹ máa rú jáde, ẹ máa dànù, ẹ máa fọ́gò. Bó ṣe yẹ kí ọ̀rọ̀ wa mùsùlùmí kó rí nu. Sami'na wa ata'na, a gbọ́ ìrẹ́ Ọlọ́run a sì gbà. Àwa ti tòótọ́ òní náà bó ṣe yẹ kọ́rọ̀ wa orí nu. Báwọn afá bá ti ń ka òfin Ọlọ́run fún wa, ká sì máa sọ pé kí ni sami'na wa ata'na, a gbọ́ o a sì gbà. Ká má sọ wípé sami'na wa asayna, a gbọ́ o àmọ́ ìrẹ́ Ọlọ́run a ní múṣẹ́. Àwọn sàhábà, àwọn sàábé, nígbà tó Ọlọ́run ní halas, ọ̀rọ̀ tí ó tán, àparí ẹ̀ fún ilé ní. Umaru ní kíni intahaina intahaina intahaina, àṣe máa o, àṣe máa o, àṣe máa o, àtúndédé àwọn kan yìí máa o, ìrẹ́ Ọlọ́run. Bó ṣe yẹ kí ọ̀rọ̀ wa rí nu. Tọ́lọ́run bá ti pàṣẹ, ká ṣe kíni, ká sọ pé ìrẹ́ Ọlọ́run àṣe má, èyí tó wí halas, tiẹ̀ la fẹ́ ṣe, a gbọ́ o a sì gbà. Ká má sọ pé sami'na wa asayna, a gbọ́ bọ̀tà nígbà. Ọlọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀, Ọlọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ọlọ́run ṣe wá ní mùsùlùmí, ṣe wá ní mùmíní tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run, tí ó sì máa gbà, tí ó máa wá múlò. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣọ̀rọ̀ wa. A fi àkókò yìí fi tọrọ fún àwọn ẹni tí ń ṣètò ìmọ̀ wábí wa, ọmọ ya Abdulrazak Musa àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Ọlọ́run dákun má ṣàbá wa dúró tì wọ́n, má ṣàbá wa kó àsìkí tì wọ́n tí wọ́n máa fi ṣe tìrẹ Ọlọ́run. Ọ̀tá alẹ́ ọ̀tá òde má ṣàgbé wọn lékè wọn, gbogbo tó tara wọn jáde ní ọmọ níyàwó lẹ́bí. Ọlọ́run dákun, ìṣọ́ rẹ Ọlọ́run máa fi ṣọ́ wọn, ìdáàbòbò rẹ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn. Àfáànà tá a wá bí Ọlọ́run dákun, gbogbo ìjà máa sọ Ọlọ́run dákun má ṣà máa fún wa sọ, já máa rí sọ, ká sì káà náà ó sì máa múlò, ká sì máa tẹ̀lé. Àtọ̀rọ̀ fún iléeṣẹ́ náà, gbogbo àti ṣiṣẹ́ ń bẹ̀ pápátá, Ọlọ́run dákun, ìdáàbòbò rẹ kó máa wà pẹ̀lú wọn, ìdáàbòbò rẹ kó máa bẹ pẹ̀lú wọn. Ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله،